Ah, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni olóyè Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni wọ́n fẹ́ pa olóyè Sunday Igboho? Wọ́n ní wọ́n fi oògùn sí orí ṣáàfù wọn. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ẹ jọ, èmi kọ́ ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ ló sọ bẹ́ẹ̀ o. Information ló sọ bẹ́ẹ̀ o. Information tí mo gbọ́ òun ló sọ bẹ́ẹ̀ o. Allegedly, allegedly, allegedly. Torí nígbà tí mo gbọ́ information yẹn, I was surprised. Wọ́n ní ṣe ni wọ́n ṣe ọ̀rọ̀ yẹn ní òkú òru, wọ́n ní ṣe ni wọ́n bo ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀. Ẹ jọ, kí ló le tó yìí láàrin Gani Adams àti olóyè Sunday Igboho? Ṣé lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí náà, àbí lórí ọ̀rọ̀ insecurity yìí náà? Ẹ jọ, kí ló dé tó yẹ pé àwọn ọmọ Yorùbá, báwo bá pa, báwo bá bù lẹ́sẹ̀, òun la máa ń bá káàkiri? Ìjọ wo ni omi ayọ̀, omi ìdùnnú Yorùbá, ìjọ wo ló tó fẹ́ tòrò, for God's sake? Ìjọ wo ló tó fẹ́ tòrò, for God's sake? Oríṣiríṣi ọ̀tẹ̀, oríṣiríṣi tẹ̀m̀bẹ̀lẹ̀kun. Ṣáwa tá a sọ pé a fẹ́ dá dúró náà lélẹ́yìí? Ẹ jọ, ṣáwa Yorùbá tá a sọ pé a fẹ́ dá dúró náà lélẹ́yìí? Ṣé tá a bá dá dúró náà, ṣé bá ṣe máa try láti mú àwọn alágbára wa, ṣé bá ṣe máa try láti mú wọn balẹ̀ lélẹ́yìí? Kí ló dé tọrọ Yorùbá bá di bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀? Ẹ jọ, kí la fẹ́ gbà nínú ẹ̀, for God's sake? Ọ̀rọ̀ yẹn jẹ́ kàyéfì fún mi o. Mi wàá mọ̀ bóyá ẹ̀yin kan náà ti gbọ́ o. Kó má dẹ̀ yín pé bóyá èmi nìkan ni mo gbọ́. Mo ṣe wò pé kí n mú information yìí, kí n mú wá fún ẹ̀yin olólùfẹ́ mi, gẹ́gẹ́ bí mo ṣe máa ń promise yín pé any information tó bá ti ń lọ, tí n bá ti ń gbọ́, abúlóde fẹ̀ lójú làwà. Gbogbo information tó bá ti ń kọjá, tí n bá ti rí pé ó lè ṣe àwọn ọmọ Yorùbá láǹfààní, èmi ò ní hesitate láti mú wá fún yín. But èmi kọ́ ló sọ, ẹ̀yin náà máa gbọ́ látẹnu oníkàn. Ẹ bá mi share fídíò yìí. Tó bá yẹ pé gbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ́ ẹ kọ́ máa kọ̀ sí péjì, ẹ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ẹ wá gbọ́ information náà, torí pé kí ni, mi ò fẹ́ dá yín lágara. Ẹ wá gbọ́ information náà, ẹ máa bá mi ká lọ. Ẹ bá mi share fídíò yẹn jọ o. Ẹ share fídíò yìí kó go viral. Kẹ́ wá bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Tẹ́ bá gbọ́ information yìí tán, kẹ́yìn náà wá fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ṣé bó ṣe yẹ kó máa lọ nìyẹn? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ṣé ká máa léra wa, ká máa lépa ara wa sí ní bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀? Nítorí kíni? Ẹ jẹ́ kí n fún yín ní information yìí, ẹ wá fi ti ara yín gbọ́. Èmi kọ́ ló sọ.
Kakanfò Ìbà Gani Adams fẹ́ fògùn sórí àga fún mi, Ọlọ́run ló máa yọ mí. Ẹ̀yin ètè mi, ẹ lọ gbọ́rọ̀ lẹ́nu ẹni tọ́rọ̀ kan. N tó gbà Ààrẹ Ọ̀nà Kakanfò lọ sẹ́wọ̀n níjọ́ kìnìún àná, kò ń ṣe nítorí ọmọ Yorùbá o, nítorí ìwà ìkà tó ti wù ní. Àwọn tó ti pa tó dẹ̀ tún gba ilẹ̀ lọ́wọ́ wọn lórí ìjà ó sẹgbẹ́ kò sẹgbẹ́. Ẹ̀yin tèmi, àwọn tó lóye Sunday Igboho jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí, especially àwọn tó sọ pé àwọn mọ̀ nípa Gani Adams dáadáa, tó sọ pé àwọn ti wà nínú ẹgbẹ́ yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tú àṣírí lóríṣiríṣi. Wọ́n ní Ọlọ́run ló yọ olóyè Sunday Igboho. Ìbà Gani Adams sọ pé kò pa wọ́n tipẹ́tipẹ́. Wọ́n náà bá débi pé wọ́n fògùn sórí àga fún olóyè Sunday Igboho láti jókòó lé, ṣùgbọ́n náà ló yọ olóyè Sunday Igboho. Lẹ́yìn ìgbà tọ́rọ̀ yẹn wá ká tán, wọ́n láwọn padà fọ̀rọ̀ yẹn sọ̀kú òru ni. Bí mo sọ bẹ́ẹ̀, ẹ mọ̀ worry, ẹ lọ gbọ́rọ̀ lẹ́nu ẹni tọ́rọ̀ kan. $120,000 tó gbà ń kọ́ láti lu ọmọ Yorùbá ní jìbìtì. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí máa ti dójú ẹ̀, ó máa ti gba ẹnu tán. Àṣírí tó dìjà láàrin olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams, ẹ̀yin tèmi, ó ti tú báyìí. Lélẹ̀ tí mo sì mọ̀ pé yóò sẹ̀yìn náà kàyéfì, bó ṣe ń sèmi náà kàyéfì. Ẹ sáà farabalẹ̀ wo fídíò yìí.
Ó ṣe mí ń kàyéfì o, ó ṣe mí ń kàyéfì.
Ẹ ní dẹni àgbègbè. Wọ́n wá jẹ́ first time nílé ìtẹ́ come across the channel wa, Kingola Ent Media TV. Ẹ jọ̀ọ́, ẹ bá mi
Ẹ bá wa share, ẹ bá wa share Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV, ẹ bá wa share fídíò yìí.
Kí n má gbà wá lákòókò, ẹ jẹ́ kọjá lọ sórí ọ̀rọ̀ yẹn gangan ní sànsàn. Kí gangan ló tún díjà alẹ̀, ta ló tún fèsì lọ́yàn? Ẹ̀yin tèmi, àwọn ọmọ bá Gani Adams ní o, wọ́n tún jáde fún olóyè Sunday Igboho.
Ẹ tún gbọ́. Hey.
Eléyìí tó wá mú káwọn tí Sunday Igboho náà wá jáde, kán wá bẹ̀rẹ̀ sí ní máa gbé fáìlì cases jáde. Ẹ̀yin tèmi, ó máa ní agbára. Àìwá dènà pẹnu, ẹ jẹ́ sáré lọ sórí ọ̀rọ̀ yẹn gangan ní sànsàn. Gbogbo yín náà lè rántí láti gbà tó lóye Sunday Igboho títí Germany dé, tán ti bẹ̀rẹ̀ sí ní sapá takuntakun wọn láti jà fún ọmọ Yorùbá, most especially lórí ọ̀rọ̀ bandit ó sì bandit yìí. Mélòó mélòó la fẹ́ sọ lórí ogun tó lóye Sunday Igboho ti lọ jà tán dẹ̀ ti conquer síta àwùrẹ̀ sí èlé ní ká sọ sí àwọn tán lọ jí kó ní Ìgbòho tó lóye Sunday Igboho fún wọn ní 2 hours ultimatum, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ tán dẹ̀ release àwọn people yẹn. Ṣé táwọn tán lọ gbà á lẹ̀ ní Niger State ní ká sọ, àbí táwọn tòkè hù? Ti rántí àwọn méjì táwọn bandit lọ jí kó bẹ̀ yẹn, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ táwọn ọ̀rú ẹkùn tẹ̀lé wọn, wọ́n dẹ̀ gba àwọn méjèèjì yẹn, wọ́n tún mú àwọn tó tójú wọn kó. Mélòó mélòó lógun tá a fẹ́ mọ kà sílẹ̀ tó lóye Sunday Igboho ti borí yẹn láti gba tí President Bola Ahmed Tinubu tó ti fún wọn ní freedom wọn padà pé mọ́ bọ̀ wá Nàìjíríà wa mọ́ jayé. Kàkà kó lóye Sunday Igboho sì mọ́ jayé, ṣe ló ń fi yẹn rescue gbogbo ọmọ Yorùbá. Kàkà kan wá support olóyè Sunday Igboho, làwọn ń bọ́ sórí social media kan bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sólóyè Sunday Igboho. Ẹ̀yin tèmi, ó máa gba ẹnu tán. Ọ̀tá yẹn wá lè débi pé ṣe náà ń jáde left and right, àtọmọdé wọn àtàgbàlagbà wọn. Àwọn tá a tiẹ̀ tó lérò bóyá kán tó ní rònú nínú wọn pé tọmọdé bá tiẹ̀ ń sọmọdé, ó yẹ kágbà wọn mọ̀ ṣàgbà, ṣùgbọ́n irọ́ ni ò sí ló ń kálukú wọn bẹ̀rẹ̀ sí ní ṣe bí ọmọdé. Wọ́n bẹ̀rẹ̀ sí ní jáde left and right fọlọ́yè Sunday Igboho lórí social media. Ṣùgbọ́n kàkà.
Olóyè Sunday Igboho wo bẹ̀ ṣe ló kàn sáà fi wọ́n ṣiṣẹ́ tiẹ̀. Ó ń ṣe ń tọ́lọ̀ ràn. Láti ẹ̀ wá lérò pé Ààrẹ Ọ̀nà Kakanfò gbọ́dọ̀ mọ̀ nípa gbogbo tẹ́ ń ṣe yìí. Bẹ́ẹ̀ ṣe ń jáde lọ́tún jáde ló sí i. Instead tó yẹ kẹ́ fi support máa yìí, Ààrẹ Ọ̀nà Kakanfò mọ̀ nípa rẹ̀ rárá. Ẹ̀yin lẹ̀ ń dá sí ara yín jẹ́. Ẹ̀yin tèmi, for God so good, l'Ààrẹ Ọ̀nà Kakanfò náà bá jáde. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pọ̀ hàtì wọn. Eléyìí ló wá ya gbogbo èèyàn lẹ́nu pé, ah, kí ló ṣẹlẹ̀?
Àṣẹ tiẹ̀ mọ́ ń pa ẹ̀.
Jáde fún Olóyè Sunday Igboho lórí social media, ẹ̀yin lẹ rán wọn. Nítorí gbogbo ọ̀rọ̀ táwọn people yẹn ti sọ náà làárẹ̀ wá ń fẹsẹ̀ gbogbo rẹ̀ múlẹ̀ lẹ́sẹẹsẹ. Ẹ̀yin tèmi, ó máa gba ẹnu tán. Eléyìí ló wá ń kó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní kàyéfì pé eléyìí fún ikú bàbá. Láìpẹ́ ìlú Olóyè Sunday Igboho wá gba Kwara State lọ, níbi tán ti ń pè wọ́n lemọ́lemọ́ pé àwọn bandits ò jẹ́ káwọn ò gbádùn. Olóyè Sunday Igboho ló ṣe fẹ́ràn wá lọ́wọ́. Ẹ mọ bí gbogbo scenario yẹn ṣe lọ nígbà tó Olóyè Sunday Igboho gbéra tó lọ síbẹ̀ yẹn. Ẹ̀yin tèmi, èrò pitimu, àwọn ọmọ ogun lọ rẹ́rẹ́rẹ́. Eléyìí tó já àwọn ọmọ ogun ìlú ẹkùn, eléyìí tó wá mú kí máa kan jáde, wọ́n pè ní Dáúdà, mi ìfi bẹ́ẹ̀ mọ́ máa yẹn náà. Bóun ló sọ pé òun wá sojú àwọn ọmọ OPC, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lóríṣiríṣi sí Olóyè Sunday Igboho. Ẹ̀yin tèmi, eléyìí tó wá mú reactions wá, ká tó lọ gbọ́ àwọn àṣírí táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní tú nípa Olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams. Lórí tó da àárín wọn rú, ń tó fàjà láàrin àwọn méjèèjì. Ẹ̀yin tèmi, ẹ jájọ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ máa yẹn. Kí àwọn ọ̀rọ̀ tó sọ nípa Olóyè Sunday Igboho. Nírò Olóyè Sunday Igboho pọ̀, àwọn ọmọ ogun ìlú ẹkùn wọ́n ti lé ní 80,000, wọ́n ti lé ní 100,000, wọ́n ní ní àwọn ọmọ tẹ́ ń rent. Ẹ má jẹ́ kí n ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Ẹ̀yin sáfarabalẹ̀ wo fídíò yìí dé parí, kẹ́dẹ̀ mọ́ bá mi share rẹ̀ dáadáa, kọ́rọ̀ yóò lè bá yé dáadáa. Ká tó lọ síbi àṣírí eléyìí tán bẹ̀rẹ̀ sí ní tú nípa Ìbà Gani Adams. Lórí bọ́n ṣe sọ pé ó ṣe fòògùn sórí àga fọlọ́yè Sunday Igboho láti pa Olóyè Sunday Igboho dànù, ṣùgbọ́n orí kó máa yẹn yọ. Lórí owó rọ̀gùrọ̀gù tán sọ pé ó gbà látòkè òkun wá, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹni tọ́rọ̀ kan. Lórí tán sọ pé ó gbé bàbá lọ sẹ́wọ̀n lákọ̀ọ́kọ́, wọ́n ní kò ń ṣe torí ọmọ Yorùbá. Ẹ má worry, àṣírí pọ̀ lóríṣiríṣi tán bẹ̀rẹ̀ sí ní tú jáde. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀ yẹn, kí gangan ló fa wàhálà? Kí ló fa ìdí táwọn yẹn náà fi lọ gbé fáìlì Ìbà Gani Adams jáde? Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ lẹ́nu máa yẹn. Ń padà bọ̀.
Sunday Ehoro, nípa àwọn awuyewuye kan tí mò ń gbọ́ tí ó ń lọ nípa ọ̀rọ̀ ẹgbẹ́ Ìrù Ẹkùn tó ní òun dá sílẹ̀, tí àwọn èèyàn ń jáde lórí social media tí wọ́n sọ̀rọ̀ pé ó dá Ìrù Ẹkùn sílẹ̀, pé òun ló fà á tí àwọn OPC members tí a fi ń takò ẹ̀, tí a fi ń táwọn ọmọ wa fi ń jáde, tí wọ́n fi ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀. Clarification yẹn ni mo fẹ́ make níbà yìí fún gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọmọ Nàìjíríà ní àpapọ̀. Ìrù Ẹkùn tí Sunday Igboho ní òun dá sílẹ̀ kò kí ń ṣe threat fún OPC àtọwọ̀, kò kí ń ṣe eléyìí ní ẹgbẹ́ àkọ́kọ́ tó máa kọ́ dálẹ̀ ní ilẹ̀ Yorùbá.
So kí ló wá fàjà?
Dá Ìrù Ẹkùn sílẹ̀, it is not
Kí ló wá fàjà?
So kò ní anything ṣe pẹ̀lú àwa. Ṣùgbọ́n ìṣòro tí Sunday ní òní wípé ó ní òun ó fẹ́ gòkè, ó dẹ̀ fẹ́ tẹ aṣíwájú tó bá níwájú, ó fẹ́ tẹ̀ mọ́lẹ̀ gòkè, kò dẹ̀ lè possible. Mo fẹ́ sọ fún yín pé ẹgbẹ́ tí a ti ní tó ti wà nílẹ̀ Yorùbá, tí ó ti wà nílẹ̀ Yorùbá ever before kí OPC tó dé, òun là ń mọ̀ sí ẹgbẹ́ àwọn Àgbẹ̀kọ̀yà. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ti wà ní Nàìjíríà, ó ti wà nílẹ̀ Yorùbá tipẹ́tipẹ́. As a matter of fact, nígbà tí ẹgbẹ́ OPC dé, a máa ń lọ sí Àkùkọ ní Àkànrán ní ọ̀dọ̀ àwọn tí wọ́n ní ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, lọ́dọ̀ àwọn bàbá tí wọ́n jẹ́ olórí Àgbẹ̀kọ̀yà. Tá a máa ń lọ síbẹ̀ láti lọ gba nǹkan agbára, láti gbọ́ àmọ̀ látẹnu bàbá náà. So kò dẹ̀ jẹ́ tẹ́kùn wa, a lè bára wa jà, kò sí jà kankan mẹ́. Mo dẹ̀ fẹ́ kó yẹ wípé even OPC tó jẹ́ OPC ti Ìbà Gani Adams, àìmọye àwọn ẹgbẹ́ tó ti jáde láti ara ẹgbẹ́ OPC Ìbà Gani Adams, àìmọye àwọn ẹgbẹ́ tó ti jáde láti ara ẹgbẹ́ OPC Dr. Freddy Fasehun. Gbogbo wa a níjà àwọn kan tá ń jà lẹ́yìn wípé torí wípé OPC wà ní ẹyọ kan nígbà kan tí Dr. Freddy Fasehun jẹ́ olórí, tí Ìbà Gani Adams jẹ́ igbákejì wọn. Ní ó ní nǹkan tó ṣẹlẹ̀, but àwọn fẹ́ máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bàbá mọ́, torí bàbá ti fi ilẹ̀ sáfẹ́kúra tó bàbá wa dẹ̀ ni wọ́n, ìyẹn bàbá Dr. Freddy Fasehun. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn tó fa ìjà láàrin wa, torí nígbà tí ẹgbẹ́ bá sọ pé principle wa lélẹ̀, tí a dẹ̀ rí wípé kò fẹ́ lọ bẹ́ẹ̀ mọ́, so ẹni tí ó bá mọ̀ fún òun ṣe nǹkan míì tán fẹ́ fi lọ, á sọ wípé no, kò kí ń ṣe pàtàkì pinnu ẹgbẹ́ yìí, nǹkan tó fàjà nìyẹn. Lẹ́yìn ìyẹn tí Dr. tí Governor Gbẹ́ngà Daniel tí wọ́n dẹ̀ ti resolve ẹ̀, tí wọ́n ti parí ẹ̀ látọ̀dún náà lọ́hùn, ẹ lè gbọ́ ìjà wa àti Dr. Freddy Fasehun mọ́. Ẹgbẹ́ oríṣiríṣi ti ya kúrò lára Ìbà Gani Adams tí wọ́n ń ṣẹgbẹ́ wọn, tí kálukú ń ṣe ti tẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, tí ò dẹ̀ síjà. Lẹ́yìn ìgbà yẹn a ti ní ẹgbẹ́ oríṣiríṣi tí wọ́n ti dá sílẹ̀ tó jẹ́ wípé a ní synergy pẹ̀lú wọn, tí ò dẹ̀ sí issue kankan láàrin wa. Àwọn VGN wà, àwọn hunters wà, àwọn Vigilante Group of Nigeria wà, oríṣiríṣi ni wọ́n ti dá sílẹ̀ tó yẹ jẹ́ wípé a ti ní issue pẹ̀lú wọn. But problem tí Sunday ní òní wípé tó bá sọ pé fẹ́ẹ́dẹ́gbẹ́ sílẹ̀, nobody is telling you not to form any organization àbí any security outfit. Báwo bá fẹ́ ṣe mọ̀, kì í ṣe wípé bóyá kó máa ta sí ọ̀gá wa. Tó bá ti ń ta sí ọ̀gá wa, ìyẹn ló ń fa ìjà táwa ń sọ fún yín wípé kọ́ sọ fún kó máa dẹ́gbẹ́ sílẹ̀, nǹkan tó bá fẹ́ ṣe kó máa ṣe, kó máa já búrẹ́dì sí ọbẹ̀ fún wọn. Problem tiẹ̀ tó bá sí.
Sí nǹkan tó fẹ́ lọ wo fídíò wa, lọ wo bàtí Ìbà Gani Adams tí wọ́n lọ sí Ìlọrin, lọ wo fídíò yẹn. Àwa lọ sí Ìlọrin, nínú Ìlọrin la lọ, inú Ìlọrin òun la lọ. Tó bá dẹ̀ wo fídíò yẹn, kó wo mọ́tò tí a kó wọ bẹ̀, kó wo èrò tó wà bẹ̀. Ẹ lọ gbé fídíò yẹn kẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn àti rádaràda tó ń ṣe, tó sọ pé òun lọ sí kìnìún tẹ̀ ń pariwo kiri pé ibi tó sọ pé ẹ̀ ní wa. Ta ló mú yín lọ́wọ́ pé kẹ́ má lọ sí Ìlọrin? Ta ló sọ pé kẹ́ lọ sí Ìlọrin? Ta ló ní kẹ́ má lọ sí Ìlọrin? Ìṣòro ti yín nìyẹn. Ọdún kọ́tà sọ fún mi pé Sunday ń pa irọ́, onírọ́ ni Sunday. Ó bẹ̀rẹ̀ láti ibi tó ti sọ wípé òun jagun Mọdákẹ́kẹ́. Fúnra iná ló fẹnu ara ẹ sọ wípé repair kẹ̀kẹ́ lòún ṣe lọ́wọ́ nígbà tí wọ́n ń jagun Mọdákẹ́kẹ́. Fídíò tó ṣe wà ń bẹ̀. Àwọn òkè rárá fún nǹkan tó bá sọ, òun náà la máa sọ nípa ẹ̀. Ó ní òun ṣe repair kẹ̀kẹ́, repair àwọn repair kẹ̀kẹ́. Ibẹ̀ ni wọ́n ti ń jagun lọ́wọ́ làwọn tó wá báyìí tó ti wá pè ẹ́ bíbí kò wá join ogun Mọdákẹ́kẹ́, tó fi join ogun Mọdákẹ́kẹ́, tẹ̀lé jagun Mọdákẹ́kẹ́. Ìwọ náà ló dẹ̀ tó wá sọ pé ìwọ ló lè ogun Mọdákẹ́kẹ́. Ìwọ tó lóun ṣe repair lọ́wọ́ táwọn kan wá báyìí tó wá sọ wá introduce ìjà sí ẹ wípé kò join ìjà kẹjọba jàjà Mọdákẹ́kẹ́. According to you, wàá wo yí àti wọ́n jagun Mọdákẹ́kẹ́, kó yọ kúrò nínú ọjọ́ orí ẹ̀, ẹ máa mọ̀ pé irọ́ ló ń pa. Irọ́ Sunday ti pọ̀ jù. Ìyẹn là ń sọ fún yín pé o ní láti máa parọ́. Tó bá fẹ́ irọ́ tó pa tó fi ba Yorùbá Nation jẹ́, o lè wá parọ́ yẹn sínú ìjàngbara. Ìjàngbara lélẹ́yìí, eléyìí kò kì í ṣe, eléyìí kò kì í ṣiṣẹ́ fàyàwọ́, eléyìí kò kì í ṣe òṣèlú, eléyìí kò kì í ṣe guy tá a mọ̀ ẹ́ sí. So gbogbo àwọn yẹn, àwa ò fẹ́ kó máa gbé irọ́ wọ inú ìjàngbara. Ìjàngbara yẹn ó ní àwa ń ṣe láti ilẹ̀ tẹ́tù pọ̀lì mọ̀ pẹ̀lú wa. Lẹ́yìn ìgbà yẹn ló parọ́, ló sọ wípé ìyàwó Pẹ̀kẹ̀lẹ́mẹ́ta Adélábù, Pẹ̀kẹ̀lẹ́mẹ́ta àbúrò wọn tí wọ́n mú, àbúrò Pẹ̀kẹ̀lẹ́mẹ́ta tí wọ́n mú pẹ̀lú ọmọ wọn tí wọ́n mú nígbà yẹn, ló pariwo báyẹn wípé ìwọ ló bẹ́ẹ̀, ìwọ ló rescue wọn ìkọ̀kọ̀, kó tó di pé CP, commissioner of police, wà jáde ní Ọ̀yọ́ State tó sọ wípé àwọn làwọn ṣiṣẹ́. Adẹ̀rí fídíò báwọn ọlọ́pàá ṣe wọlé, ará àwọn ọlọ́pàá tí wọ́n wọlé, arúgbó nǹkan tí wọ́n lò, adẹ̀rí nǹkan tí ìwọ náà ń gbé kiri kò jọra wọn. Àwọn ẹ̀ẹ́dẹ̀ wá sọ̀rọ̀ pé àwọn làwọn rescue àwọn people. Adẹ̀rí fídíò tí wọ́n fi rescue ẹ̀, ìró ẹ̀ já. Lẹ́yìn ìgbà yẹn, o tó parọ́ kejì, o tún sọ fún wa, o tún sọ wípé ìwọ ìgbà tí wọ́n kidnap àwọn èèyàn ní ìlú ẹ ní Ìgbòho, o ní o fún wọn ní 2 hours ultimatum. 2 hours ultimatum yẹn, o ní lẹ́sẹ̀ wọ́n gbọ́dọ̀ release àwọn tí wọ́n mú. 2 hours yẹn o ti pé, o ti gbé àwọn bloggers jáde, o ti ní kí wọ́n máa sọ wípé wọ́n ti release wọn o, wọ́n ti release wọn o, ẹ̀rù ti bà àwọn Fúlàní yẹn o, wọ́n ti release àwọn tí wọ́n gbé nílùú ẹ o. At the end of the day, local government chairman ìlú yẹn ó ṣẹ̀ṣẹ̀ wá jáde náà sọ wípé no, wọn ti release àwọn people yẹn o, wọ́n sì wà ń bẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn ní kábíyèsí náà wọ́n tún jáde, àwọn ọlọ́pàá náà tún jáde, wọ́n tún ṣàlàyé níbẹ̀ bí wọ́n ti fa àwọn people yẹn sílẹ̀. At the end of the day, àwọn ọlọ́pàá ṣẹ̀ wá lọ ṣiṣẹ́ yẹn, wọ́n ṣẹ̀ lọ rescue àwọn people yẹn. Lẹ́yìn tí wọ́n rescue wọn tán, wọ́n kó wọn dé hospital. Ó ní kí àwọn èèyàn ẹbí mélòó kan kí wọ́n lọ pàdé wọn, wọ́n fi wọ́n ya fọ́tò. Kó tó wá sọ fún wọn pé ẹ ok, òótọ́ ni ẹ wọ́n ẹ̀ṣẹ̀ fún wọn lẹ̀ ni ìwọ pẹ̀lú àwọn tí wọ́n mú táwọn òun parọ́ fún. Irú ẹ̀ ti pọ̀ jù. Lẹ́nu tó mẹ́ta yìí díẹ̀, àwọn tí wọ́n tún àbọ̀ ní oríire tí wọ́n mú bẹ́ẹ̀, ó tún pariwo bẹ́ẹ̀. Nígbà tó tún máa sọ̀rọ̀, ó ní ẹ ìwọ ló mọ wọn, ìwọ ló fún wọn ní commission bí wọ́n ṣe lọ mọ bí táwọn people yẹn wà, bí wọ́n ṣe rescue wọn. Oríṣiríṣi irọ́ ló ń pa. Àwọn nǹkan táwọn sọ fún ẹ nìyẹn. Irọ́ tó bá ń pa, gbé irọ́ ẹ̀ mọ́ níbi tó wà. Irọ́ tó fi ba Yorùbá Nation jẹ́, má wà fi ba struggle jẹ́. Ìjàngbara lélẹ́yìí kò kì í ṣe 419, kò kì í ṣe iṣẹ́ fàyàwọ́. Eléyìí ò kì í ṣe iṣẹ́ guy. Fúnra ẹ ló sọ fún ara ẹ, ọ̀wá máa bẹ̀rẹ̀ máa wíyà.
It's alright. Ẹ̀yin tèmi, kí ni tẹ́yìn rò sí gbogbo ọ̀rọ̀ tán sọ yẹn? Ẹ má bá mi drop ẹ̀ sí comment section. Ẹ má jẹ́ kí n gbà wá lákòókò rárá. Ọ̀rọ̀ tí màá yẹn sọ kalẹ̀ lélẹ̀, ẹ rí i pé àjùn ò ṣe wí lẹ́jọ́. Ìjà ìlara ìtàn bọ̀rọ̀bọ̀rọ̀. Ẹ̀yin tèmi, ẹ rí kó gba ẹnu tán. Eléyìí ló wá mú reactions wá, ló wá mú káwọn èèyàn olóyè Sunday Igboho náà wá gbé fáìlì Ìbà Gani Adams jáde. Ẹ̀yin tèmi, ó gba ẹnu tán. Gbogbo àwọn nǹkan àṣírí tán ti ṣe sí olóyè Sunday Igboho nígbà tó fi wà nínú ẹgbẹ́ wọn. Gbogbo ẹ̀ pátá náà bẹ̀rẹ̀ sí ní tú síta. Ẹ má jẹ́ kí n gbà wá lákòókò, ẹja kọjá lọ sínú ọ̀rọ̀ yẹn. Mo fẹ́ analyse gbogbo fídíò yẹn papọ̀ tí ó dẹ̀ yé yín dáadáa. Tẹ́ ẹ bá gbàgbé gbogbo ọ̀rọ̀ tán sọ. Ẹ náà tẹ̀ dáhùn ẹ, olóyè Sunday Igboho, irọ́ rẹ̀ pọ̀. Ẹ àwọn kọ́ ló gba ọmọ àwùrẹ̀ sí èlé lẹ̀. Àwọn ọmọ tán jí kó nígbòho, àwọn local government wọn jáde wọn ní pé irọ́ ni kinní kan. Gbogbo àwọn ọ̀rọ̀ tán sọ kalẹ̀, ẹ̀yẹn sáà mọ̀ nù tẹ̀. Ẹ já wa kọjá lọ sínú ọ̀rọ̀ bàbá yìí. Torí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n tú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí. Kí làwọn àṣírí tán tún fún wa? Ẹ já sọ sáré.
Back to ọ̀gá yín onígègé. Wọ́n sọ fún yín, ẹ̀yin lè máa mú ìdí ẹ̀ tẹ́ máa fẹ̀ síta, ẹ̀ tú ìdí ẹ̀ síta. Ntẹ́ máa wá fi cover ìdí ẹ̀ yẹn, mi ò rí nígbà tí nǹkan yẹn bá ṣẹlẹ̀. Gani Adams, gbogbo èròǹgbà ẹ̀ pápátá lórí Ìgbòho ti dá sásán. Wo, mi ì mọ bó ṣe fẹ́ lè bá gbogbo nǹkan tó dẹ̀ ṣe, mi ì mọ bó ṣe fẹ́ lè bá nínú ìwé ìtàn nílẹ̀ Yorùbá lénìí, nínú ìwé ìtàn nílẹ̀ Yorùbá lónìí lónìí tílẹ̀ mọ́ yìí, o ò lè bá Sunday Adéyẹmọ Ìgbòho mọ́. Mi ì lè sọ láyé mi sórílẹ̀ ẹ̀kọ́ tá a wà yìí, o ò lè bá mọ́. Wọ́n dẹ̀ ní ìwà ọmọ ní mọ́mọ́ ṣòkìgbẹ́ lẹ́yìn ọmọ ìtẹ́ ń jáde bí ẹran.
Nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation máa bẹ̀rẹ̀, ó ní ṣáàmà mi kan torí èmi nígbàkejì wọn. Ilé tá a ti jáde, ilé tá à ń wí náà ló pé Ìgbòho. A rí bí fíìmù ṣe ń lọ nílẹ̀ Yorùbá, a rí pé àwọn pípé ń pa Yorùbá. A pè ìwọ Gani Adams, ó mà ní nǹkan tó fi fún wa lésì. Arákùnrin kan tó ń jáde tó ń ṣe interview ń sìn, mo wà surprise pẹ̀lú nǹkan tó mo gbọ́ lẹ́nu ẹni yẹn, nítorí pé ọ̀gbẹ́ni yẹn tó wá bá ẹ lé, ó ṣe interview pẹ̀lú ẹ̀, ìyẹn tó ń bí léèrè ni pé ta ló ń sponsor rẹ̀. Nípasẹ̀ wípé à ń bá ẹ sọ̀rọ̀ la fi ní ká parí ìjà pẹ̀lú wa àti olóyè Sunday Igboho. Ok, àníkẹ́ni tó wá rẹra ẹ̀ lẹ̀ tó ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ní comment oríṣiríṣi tọpọlọ yóò bá pé tẹ̀ ní làǹkàyè. Ẹ máa farabalẹ̀ máa bá program lọ, ẹ má wà bias tó pé ẹnìkan jẹ́ èèyàn yín, nítorí pé ńgbà míì èèyàn máa wù àmì tó jẹ́ pé ọmọ ọmọ ẹ̀ ó máa kẹsàn-án. Now Ìgbòho wá sílé ọ̀dọ̀ ẹ̀, kí Ìgbòho tó dé ọ̀dọ̀ ẹ̀ níwájú Guru Maraji, ìwọ ló pe àwọn DSS pé Ìgbòho ti ń bọ̀, wọ́n attack Ìgbòho. Síbẹ̀síbẹ̀ arákùnrin tó dọ́dọ̀ ẹ̀, ìwọ gbogbo nǹkan tó ń lò níbẹ̀ yẹn tó fi ń búra, ìwọ ló kò fi búra tó bá fi nǹkan sórí ìjòkó fún Olóyè Sunday Igboho ọmọdé yẹn.
Ṣe gbọ́?
Pẹ̀lú bẹ́ẹ̀ ni ìṣe rẹra ẹlẹ́ tó wá báyìí, ṣó ó ní nǹkan tí Ìgbòho ní, ó kàn lè ní òkìkí òfo, òkìkí lásán àbí nǹkan kan asán nìyẹn. Gani Adams ò jẹ́ anything, yeah, ò jẹ́ anything. Now nígbà tó wá sí abroad ń bí, ó ní gbogbo àrékérekè àwọn ọgbọ́n tó ń dá nìyẹn, ó ní gbogbo àrékérekè ọgbọ́n tó ń dá tí wọ́n tún dá $120,000 fún ẹ. Ẹ náà fẹ́ ṣe ẹ meeting kan, wọ́n máa gba olùkọ́ 120,000. That is fucking money. OPU Canada, OPU US, OPU Germany. I was there. Kí n rán ẹ létí ọjọ́ yẹn ni ẹnìkan wá tó wá díṣẹ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, kó lè mọ̀ pé ó wà ní ọpọlọ mi. Gbogbo evidence yẹn mo ní lọ́wọ́, mo sọ fún ẹ pé gbogbo evidence yẹn ó wà ní kápá mi. Gbogbo ẹ̀ ni mo yìí máa jù síta, mo yìí ń tọ́jú ẹ̀ fún ẹ. In tó fi gbà tẹ́lẹ̀ mi sọ pé bàbá wa olóyè Bọ́lá Ahmed Tinubu ńkọ́, wọ́n sọ pé àwọn máa fún wa ní 100 million. Gbólóhùn tó fi dáhùn ni, ẹ má gbowó lọ́wọ́ bọ̀dá o, ẹ má gbowó lọ́wọ́ bọ̀dá o, ẹ má gba sílẹ̀ kan lọ́wọ́ bọ̀dá ó lè lóun ti fún yín billions o. Ṣé rọ́nà àbúrò tó gà ní? Tí ò bá rí bẹ́ẹ̀, ìwọ ní káwọn onílẹ̀ dájú ẹ̀ láàrin ìmọ̀ àti ẹ̀. You collected $120,000 l'abroad bí. Ẹ fẹ́ pé àlàáfíà, ẹ fẹ́ ṣe kínní kan, ẹ oní strategist. Bàbá, strategist tí wọ́n lò, strategist owó nìkan ni. Gbogbo ẹni tó sọ pé Gani Adams jagunjagun, ẹ júwe ogun ẹyọ kan tí Gani jà fún mi. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe lóògùn ọ̀fẹ́ o, ṣé ló torí nǹkan tó dà léni ló ṣe lọ sún àtìmọ́lé, nítorí pé gbogbo àwọn ọmọ ẹ̀ ń pa àwọn èèyàn Fáṣẹ̀hún ni nígbà yẹn lọ́hùn. Ó di ilé níwà Oòduà Defence Assembly, kó mọ̀ pé mo mọ nǹkan tí mò ń sọ. Gani, I think it's maybe 2020 to 2022, ó ní meeting kan tá a lọ ṣe ń Ìbàdàn, mo gbàgbé, ó dà pé cultural center àbí nǹkan kan tí gbogbo àwọn èèyàn ti jókòó ìdú ọ̀gá nílùú wa. Peace meeting náà fẹ́ ṣe lọ́jọ́ náà pé kán settle gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. I was there, wọn ò pa fún mi tán ṣe bí ọ̀gá ní ìlú da gbogbo ẹ̀rú, nítorí pé o fẹ́ jẹ́ pé ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan. Wúyí ẹ̀mí tó ti jábọ́ lọ́wọ́ ẹ̀ torí pé o fẹ́ jẹ́ èèyàn Gani nílẹ̀ Yorùbá, táwọn ọmọ Yorùbá kan torí wọ́n sì kú tí wọ́n tẹ̀lé lẹ́yìn nílùú Ṣàgámù. Eégún ẹ̀gbọ́n mi léegun jẹ́ ẹni tó mọ̀ dáadáa ni o lè ní káwọn náà jáde fún mi. Èèyàn ẹni eégún pẹ̀lú alápàǹsà Jamiu Awòsàn, kí ló sọ wọ́n dọ̀tá? Kí ló sọ eégún dẹlẹ́sẹ̀ káàbọ̀ àtọwọ́ ẹ̀mí wúyẹ́ ẹ̀mí tó bọ́ ní Ṣàgámù nìkan nípasẹ̀ ọ̀rọ̀ Gani? Ó wá sọ pé òun ẹ̀pùlẹ̀ Yorùbá ẹ̀ ní jèrè. Gbogbo ẹ̀yin tẹ́ jáde tẹ́ ń sọ̀rọ̀ yẹn, bí Gani ò ṣe ní jèrè rẹ̀ náà ṣe ní jèrè. Gbogbo ìtẹ́ tẹ́ sọ pé ẹ̀ ń ṣẹ́ lépè yẹn kò lè mọ́ ẹ̀mí èpè láìrán àgbọ̀nrín. Tẹ́ ẹ bá wádìí mi, tẹ́ ẹ béèrè mi, wọ́n á sọ fún yín pé akọni lẹni tẹ́ ń dojúkọ. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, Gani, jẹ́ ká forget èrò ẹlẹ́sẹ̀ kan àbọ̀ ní mi lóòótọ́ o. Wọ́n náà wọ́n jẹ́ kí mi àti ríra pẹ̀lú ẹlẹ́sẹ̀ kan àbọ̀ yẹn. Béèrè lọ́wọ́ sólà, wọ́n bá wa lórí site ọmọ àṣẹ ẹ̀ náà gbé.
Òun àti Olúmáìtì kọ́lọ́mù délé fún kọ́lọ́mù fọ̀rọ̀ kẹ́. Àjọ wà bẹ́ẹ̀, wọ́n pe abúlé yẹn ní Kánò yìí kí n tó rán yín létí dáadáa. Kì í ṣe irú yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ẹ̀ lè dún mọ̀wúrú mọ̀wúrú mímì. Mo lè jẹ́ lẹ́sẹ̀ kan àbọ̀ lóòótọ́, ṣùgbọ́n ibi tí n bá dúró sí, ibi tájà ànákú mi bá dúró sí, wọn ò tí ì bí bàbá ńlá yín dákẹ́ débẹ̀. Gani Adams, wọn ò bí rí kó débẹ̀. Ẹ mú iye ọmọ OPC tó kú nígbẹ́pà ẹ̀gàn, ẹ mú iye ọmọ OPC tẹ́ fi ṣòfò dànù ní ẹ kí lorúkọ ẹ tẹ̀kàn pa àwọn ọmọ ọlọ́mọ torí pé ẹ fẹ́ jíyàn yìí. Gbogbo ajagunbalẹ̀ tó wà káàkiri ọ̀ndà ẹ̀ náà wà. Ìwọ ni bàbá àsàlẹ̀, ìwọ ló ń gba wájú tó ń gbẹ̀yìn, ó dẹ̀ ló pa ọmọ Yorùbá, ẹ̀ ń pa ẹni ẹlẹ́ni pẹ̀lú ilẹ̀ àtẹ̀dúpẹ́ fáwọn àtàǹtalẹ̀ fún èèyàn kan méjì àbí mẹ́ta. Wọ́n tọ̀ fi wọ́n tó ń pa àwọn ẹni ẹlẹ́ni, tó ń pa wọ́n lẹ́kún jayé, tó ń ẹ̀ pa ẹlòmíì sóko, ẹ̀ ṣẹ́ lòmíì. Ẹnìkan tó wá tì ní abúlé Ajébò lọ́jọ́ kìíní àná, ta ló mọ ibi tó wà dọ́là? Ó lóko pẹ̀lú ajá ẹ̀ ní àwọn ajá ẹ̀ nìkan ló bọ̀. Lótìtọ́ àwọn èèyàn pè wọ́n bá mi sọ̀rọ̀ pé ọ̀rọ̀ Gani Adams pé kí n má dá sí mọ́, kí n filẹ̀ àbí nǹkan kan, ṣùgbọ́n mo wá rí pé sẹ́rí bí wọ́n ṣe ń sọ pé kí èkúrú tán ni àwọn tó ń gbọ́n ọwọ́ ìsàwọ̀.
Wọ́n tún gbọ́n sí i.
N tó máa jẹ́ kí n sọ̀rọ̀ yìí ni pé ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu ajá tí wọ́n jù síta, obìnrin táwọn wí yìí, ó dàbí aṣọ ìnáwó báyìí ni, ó lóun ìyá Oòduà àbí kan àbí nǹkan kan. Ẹ pọ̀ ń bẹ̀ tẹ máa ń pera yín ní ìyá Oòduà, tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín ayé ti bàjẹ́ bọ́. Mi ò lọ́rọ̀ báyìí sọ bí kì í ṣe gàrí ìdààmú gangan ni mo fẹ́ bá sọ̀rọ̀ tó lóun ààrẹ. Now, ẹ máa jẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀. Mo ń pa òwe tẹ́lẹ̀ ni, mo fẹ́ sọ ọ̀rọ̀ báyìí. Tó fídíò yìí náà nípò máa ṣe ní ṣísẹ̀ntẹ̀lé ni, bẹ́ẹ̀ bá ṣe ń jáde ni màá ṣe máa ṣe fún yín. Ó ní ọ̀rọ̀ kan tí mò ń sọ bọ̀ tí mo tọ́jú pamọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn èèyàn pè mí tán bá mi sọ ni. Gani, mo ṣèwárí pé afọ́fúngbẹ́mu ní gẹ̀gẹ́ ara ẹ̀, o ò fẹ́ jáwọ́. Àwọn nǹkan kan wà tí ò yẹ ká máa tú síta tí a ti wòye pé ká fojú fò ó, ṣùgbọ́n eléyìí tó ń ṣe yìí ló máa jẹ́ ká máa sọ̀rọ̀, a máa máa tẹ̀síwájú ni. Èyí tó bá wùn ẹ́ ló lè ṣe, èyí tó bá wùn ẹ́ ló lè sọ, ṣìgìdì tó bá wùn ẹ́ ni kó lọ́ọ́ ti lulẹ̀. Gbogbo ètò ṣe níbi ọdún 2 sẹ́yìn, gbogbo ohun tó ránṣẹ́ kò sí èyí tí ò ṣà wá, ṣùgbọ́n èmi fi ń dá ẹ lójú pé Elédùmarè ọba nìkan, òun lọ́ba tó tóbi jù, òun lọ́ba tó lágbára lórí alágbára. Òun ló ń bá wa ṣẹ́gun, àwa ò ní kankan pẹ̀lú àwọn onílẹ̀ táwa gbójúlé, àwọn náà ti àwa lẹ́yìn. Ànígà ànígo, àlóògùn, àlówó, àní kankan, ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run torí pé ní tí Ọlọ́run ní kó máa jẹ́ tiwa, tí Ọlọ́run sọ pé ká máa jẹ, a dúpẹ́ fọ́lọ́run pé ebi ò pa wá. Gani, ó jáde, ó rán ajá burúkú yẹn síta. Ṣọ́pọ̀ lọ Gani ò tiẹ̀ pé ní bóyá ààrẹ àbí òṣì kan náà pé ẹ àti wọ́n àtẹ́fù tó fẹ́ jọba ẹ níjọ ṣàǹkan tó dájẹ́, àtọ́ba tó fi ẹ́ jẹ ààrẹ ọ̀nà kakanfò àti wọ́n fún ara ẹ ní ṣàn tó dájẹ́. Ìjẹkújẹ àwọn bàbá yẹn náà ló ń kó wa sí gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tó ń bá wa lẹ̀ Yorùbá yìí. Gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ bá fìyàn joyè, ẹ ṣí làǹkà yìí, kẹ́ ṣí ọpọlọ yín kalẹ̀ kẹ́ tó fìyàn joyè. Wọ́n nílé làwùká tó sọmọ lórúkọ. Ìjẹkújẹ ṣe obìnrin òun làwọn bàbá yẹn gùn, wọn ò mọ̀ pé ó ní tí wọ́n ń wá. Gani, èmi ní ìwọ ní ó sáré lé oyè ààrẹ ọ̀nà kakanfò nítorí contract ni. Àwọn dídìrín tó ń kó kiri, àwọn dáadáa kò, àwọn aláìlọ́pọlọ bí ẹ̀ ṣe dàgbà tó yẹn, kò sí làákàyè lórí ẹ̀. Nígbà tó fẹ́ gba contract lọ́wọ́ Jonathan lọ́jọ́ kìíní àná, ṣé orúkọ OPC ló fi gba contract yẹn? Ẹ bá mi bí Gani léèrè pẹ̀lú àwọn akídanidání tí wọ́n tẹ̀lé lẹ́yìn. Ìwọ ṣe wàá kó àwọn síta pé òun káwọn kan síta pé kọ́ lọ́ máa tákù gbòó pé ẹ torí pé ó fẹ́ gba contract ni, òun ló ṣe lọ dá ìrù ẹ̀kọ́ sílẹ̀. Fine, ok, ó fẹ́ gba contract ni àti gbọ́. Ìwọ Gani, nígbà tó o máa gba contract tó gbà lọ́wọ́ Jonathan, ṣó lè ṣàlàyé fún mi pé orúkọ OPC, Oòduà People Congress, òun ló fi gba contract yẹn jáde lọ́wọ́ Jonathan? Ṣe bí ṣe ló sáré lọ open company ibi táwọn yẹn náà gọ̀dé? Ẹni mélòó ló jẹ àǹfààní contract tó gbà lọ́wọ́ Jonathan? Instead tí wọ́n máa fi jẹ àǹfààní, òun mú yé mi tó gbà dànù ni.
Lórí tá a sọ, torí pé wọ́n fẹ́ yó, ìwọ fẹ́ jẹun, ó wá sọ pé ó ṣe dáadáa nílẹ̀ Yorùbá, kò ní yẹ, kò ní yẹ ẹ̀ràn ẹ̀, Gani. Kò ní yẹ, kò ní yẹ ẹ̀ràn ẹ̀, kò ní yẹ gbogbo nǹkan tó gbójúlé.
Àṣírí ló ń tú yìí o.
Gbogbo àwọn wèrè tó kó síta tó ń sọ̀rọ̀ yẹn, wọn ò jẹ́ nǹkan kan, nítorí pé mo rí wọn pé wọn ò lọ́pọlọ, kò sí làákàyè lórí wọn. Gani, kò sí wọn nìmọ̀ kátákó ara wa lókù. Mo ń sọ fún yín pé mo ní àwọn evidences lọ́wọ́. Ó pẹjọ́ lọ́jọ́ kìíní àná ni o, ó yìí máa tún ẹjọ́ pé, torí pé níbi tá à ń lọ yìí, ìyẹn tá a máa wú síta, ìyẹn tá a ba ayé lẹ́rù ni. Mo ń sọ fún yín pé tó o bá ṣe àṣejù, o ò ní ní ìmọ̀lẹ̀ Yorùbá. Gani, o ò lè ní ìmọ̀ nílẹ̀ Yorùbá níbi tó ń bá lọ yìí. Ó rí pé ọ̀rọ̀ mi ti so rántí ìgbà tó ti ṣe fídíò yẹn fún ẹ tí mo sọ fún ẹ pé tí n bá ń tú àwọn kan síta, ò ní ní ìmọ̀lẹ̀ Yorùbá. Wo bó ṣe ń tẹ́ ẹlòmíì tí ò tẹ̀ yẹ kó sọ̀rọ̀ sí ẹ, ṣọlá bọ́ yín sọ̀rọ̀ sí ẹ. Ààrẹ ojú agbo, ààrẹ agbọ́pàá tó pè láàrẹ Ọ̀nà Kakanfò, orí ẹ̀ burú, orí ẹ̀. Wọ́n sọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, wọ́n sọ̀rọ̀ pé ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó mọ̀gbà tí ò ti sí Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́lẹ̀ Yorùbá ni. Wèrè ara ẹ, gbogbo ọgbọ́n tó ń dákó lè fi máa gbó kiri ni ó ń gbà lábúròdù, ó ń gbà gbogbo ẹ̀, ó dá ẹgbẹ́ sílẹ̀ kákàkiri. Ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó dá okó àwọn olóyè mọ́ra, bẹ̀rẹ̀ sí ní joyè oríṣiríṣi, ọ̀tún ààrẹ, òsì ààrẹ, igbá ààrẹ, òsì ààrẹ. Ẹ ti ń sínwín, ẹ ti ń sínwín, ẹ̀ ṣe èrè. Gani, orí ẹ ti burú, orí ẹ ó bójú tó gègé tó wà lọ́rùn ẹ. Ìgbéraga bayé ẹ jẹ́, ojú kòkòrò bayé ẹ jẹ́. Gani, wọ̀n bílíkì wọ̀n bíà, ó bayé ẹ jẹ́. Sọ fún mi, gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀ngbà yẹn tó jẹ́ student, Gani, mélòó ló tara ẹ̀ṣọ́ rere nu wọn? OPC, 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 OPC tẹ́ pariwo, mélòó mélòó nínú ọmọ Yorùbá tó kó mọ́ra gbà yẹn gẹ́gẹ́ bí student tó ṣoríire láti pàṣẹ OPC? Ò ní jèrè, Gani. Wóyè ẹ̀mí Yorùbá tó gbadánù torí pé ó fẹ́ jẹ́yàn, wóyè ìdílé tó sọdá horo torí pé ó fẹ́ jẹ́yàn. Gani, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Àwọn onílẹ̀ abáyé ẹja ba ọ̀nà jẹ́ àti gbogbo àwọn tó ń kó sapẹ́ kó máa sọ̀rọ̀. Gani, sọ ogun tó jà fún mi rí tó fi fẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò fàájì ló jẹ náà. Honorary chief ní nǹkan tó wà lọ́wọ́ ẹ̀, honorary title ní kó gbàgbé kó ló wá bí wọ̀ lọ́wọ́ ààrẹ pé òní fàkàkà dá fún ẹ. Yẹ ká fi èrò sílẹ̀ láàrin èmi àti ìwọ nìkan, Gani, láàrin èmi àti ẹ. Jẹ́ kí èmi àti ẹ jọ pàdé lẹ́sẹ̀ ògbèjì. Tó bá jẹ́lẹ̀ láàrin ìṣẹ́jú kan, ìwọ lórí burúkú yìí, ó sọ pé ìwọ kínní kan, àwọn wèrè kan náà jáde, ààrẹ máa pọ̀ gan. Ó tó bàtà gbowó, Gani, pẹ̀lú gbogbo òṣì tó ń ṣe kiri, tó ná bẹ́ẹ̀lì kiri, ebó olùpọ̀ tó mẹ́ndì tó ń sẹ́ndì 50,000 ẹgbẹ́ òfin epo, ayé ẹ̀ máa ta ni. Ìwọ lórí bú yìí. Mo ṣe ń bọ̀ fún ẹ, kékeré lélẹ̀ tí mo ṣe yìí, mo ì tún padà bọ̀. Wàá gbọ́ wíwìnwìn lẹ́nu mi sórí díẹ̀ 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 ni mo máa mú fún ẹ, díẹ̀ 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 díẹ̀. Ìwọ lórí burúkú dìde. Ó pa ìmọ̀ye èèyàn nílẹ̀ Yorùbá, ó bà ayé àwọn ẹlòmíì jẹ́, ó sọ wọ́n dídá nílẹ̀, ó mú yẹ àwọn tó sá lọ kó lù fún ẹ. Òun bá bọ̀ díẹ̀ díẹ̀, ó ní wàá dé airport báyìí, wọn plane ò ní lè gbẹ léyìí tó yìí bá bọ̀ yìí. Màá sọ fún ẹ pé ọmọ Yorùbá wọn lẹ́nu, wọn dẹ̀ lẹ́sẹ̀ ju gbogbo nǹkan tó ṣe yẹn lọ, yàtọ̀ sáwọn olórí burúkú tó kó mọ́ra.
Kí ni tẹ́yìn ló sì gbogbo ọ̀rọ̀ yẹn? Ẹ máa bá mi drop ẹ̀ sí comment section. Ojú òní tí ẹ rí i pé máa yín sọ̀rọ̀ ẹlẹ́kùn ẹ, wọ́n ti sọ pé wọ́n ti fi nǹkan sórí àga fún olóyè Sunday Igboho tó jẹ́ pọ́lọ́ ló yọ olóyè Sunday Igboho. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ yẹn, ṣùgbọ́n ẹ jẹ́ kí n mọ iyọ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Àdúrà kan tẹ́mi máa kọ́kọ́ sí fún olóyè Sunday Igboho ni pé igba ọkọ̀, igba àdá, àti tán bá dojú kòkè òkè náà ni ó máa rẹ́yìn gbogbo.
Òkè ni ó máa rẹ́yìn wọn.
Àwọn ọ̀tá yín pátá, ẹ̀yin lẹ́ẹ̀ máa rẹ́yìn wọn. Ẹ̀yin lẹ́ẹ̀ máa borí wọn nílé, ẹ máa borí wọn lóde, ẹ máa borí wọn lóko, ẹ máa borí wọn lọ́jà, everywhere lẹ́ẹ̀tì máa borí wọn. Ojú òní tì ẹ̀yin ẹ máa tẹ̀síwájú. Wọ́n ní movie lẹ́ ń yà, wọ́n ní irọ́ lẹ́ ń pa, irọ́ yín dùn má wà lára movie yín. Àwa ń enjoy rẹ̀, bóyá season 5 àbí season 6 la wà báyìí. Àwa ń enjoy more movie, I need the more movie. Ẹ tí understand? Ojú òní tì í láéláé. Àmọ́ àtàn jáde tán ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n sọ̀rọ̀ ẹ̀rí pé ilẹ̀kùn wọ́n jẹ́ pé wá pé àwọn ń challenge Ìbà Gani Adams according to him. Wọ́n ní bọ́n ṣe fi oògùn sórí àga fún olóyè Sunday Igboho, sẹ́wọ̀n pé wọ́n ń búra bẹ́ẹ̀ yẹn pé àwọn mọ táwọn sọ, and àwọn àti Ìbà Gani Adams pẹ̀lú olóyè Sunday Igboho, àwọn jọ wà ní gbogbo ìgbà yẹn ni kó tó di pé orí kó olóyè Sunday Igboho yọ according to him. Gbogbo àwọn owó rọ̀gùnrọ̀gùn $120,000 tó sọ pé san fún bàbá according to him. Ẹ ti understand? Orí yín ò ní burú sà. Ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kán máa jáde.
Ara ń ta ẹ mọ̀ pé tára bá ń tààyàn normally, kò ń sin nǹkan tó easy. Ẹ kò dẹ́ easy náà káyọ̀ tó sọ pé ẹ ṣé ẹ̀yin ti dé tẹ ẹ̀yin àná lẹ́yìn àwọn eléyìí ló wà lónìí báyìí. Torí tá a bá ní parọ́ fúnra wa, presently tá à ń sọ̀rọ̀ yìí, Olóyè Sunday Igboho ló sì gbayì jù nínú jagunjagun nílẹ̀ Yorùbá. Olóyè Sunday Igboho lọ́pọ̀lọpọ̀ sì recognize bí jagunjagun nílẹ̀ Yorùbá o. Àwọn èèyàn recognize yín o. Ẹ tí understand, ẹ má bínú o, ẹ má bínú sá o. Àwọn èèyàn recognize yín o, mi ní parọ́ fún yín o. Sẹ́rí gbogbo ọ̀rọ̀ tẹ́sán ẹ, Olóyè Sunday Igboho nígbà tó ń ṣe kẹ̀kẹ́ ẹ, tán wá pè é, according to him, wọ́n wá pè pé yá wá jagun. Ọmọ ọdún mélòó gan ló tó ń ṣe kẹ̀kẹ́ ńgbà yẹn tán fi wá pè pé yá wá máa jagun? Ẹ sà, ẹ àmọ̀ pọ̀ ọmọ ọwọ́ ni ẹ ń gbé Olóyè Sunday Igboho lọ́wọ́ ńgbà yẹn ni ẹ 99 àbí àwọn ọmọ ọwọ́ ni Olóyè Sunday Igboho ńgbà yẹn àti understand. Ẹ má worry, àwọn ò bá yín jiyàn, àbá yín argue. Ẹ àwọn 20,000 ẹ náà ti pé 80,000, ẹ hall tí ò ju 500 lọ. I understand, ó yé wa. Ẹ kò ju 500 lọ, kódà àwọn 200 gan ló wà ń bẹ̀. Ẹ ti understand? Àbí gbogbo àwọn tó dẹ̀ wà ní àwọn irú ẹkùn lẹ́kìtì, irú ẹkùn lọ́yọ̀ọ́, irú ẹkùn ní Ọ̀ṣun, irú ẹkùn lóńdó, gbogbo wọn wá ta, gbogbo wọn wá ta náà wà níbi kìíní yẹn lọ́jọ́ yẹn. Ẹ ó yé wa, ó yé wa. Ẹ ti understand? Ẹ wá parọ́ ó ní pé àwọn ọmọ tó jí kó ní àwòrán ẹ̀sìn ènìyàn o, òun ló gbà o, òun ló fún wọn ní information o. Ṣe bẹ́ẹ̀ yìí náà lè sọ pé kó ń gbé drone káàkiri? Ok, drone ò rí nǹkan kan. Ok, ó tún ti yé wa, ìyẹn náà tún ti yé wa. Ẹ ti understand? I understand ìyẹn náà bẹ́ẹ̀ yẹn. Ẹ ń fún wọn ní information. Information wo ló fún wọn? Ah, ẹ sà.
Yeah, wọ́n níyàwó nítorí àwíjàre kí tó tán lẹ́nu. Ọ̀rọ̀ lẹ́tí gbọ́ yẹn o lẹ́nu àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, bí Ìbà Gani Adams bí wọ́n ṣe sọ wípé wọ́n fi oògùn sórí ṣíà fún Olóyè Sunday Igboho. Nítorí kíni? Ṣé nítorí ayé yìí náà? Ẹ gbọ́ ya dúró ẹ̀mí tí wọ́n sọ pé ó ti bọ́ látọwọ́ bàbá yìí. Bóyá rọ́ ni, bóyá òótọ́ ni, ojú Ọlọ́run ló tó, ojú àwọn alálẹ̀ Yorùbá wọ́n rí gbogbo ẹ̀. Àmọ́ gbogbo ẹ̀ ju gbogbo ẹ̀ lọ, hey, Yorùbá, ẹ má jẹ́ ká finá sórí òrùlé sùn. Ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ gan fún ara ẹ̀ tẹ́ ń wò yẹn, ewu ni o. Torí ibi tọ́rọ̀ Ìbà Gani Adams àti Olóyè Sunday Igboho ń lọ yìí, kó má lọ di ìjà Fáṣẹ̀hùn àti Gani Adams ìgbà yẹn lọ́hùn. Bí àwọn yẹn náà ṣe para wọn nìyẹn, wọ́n para wọn gbọ́ngbà yẹn o. Ìjà OPC méjì ńgbà yẹn tó tún jọ jẹ́ ọmọ ẹgbẹ́ kan náà nìyẹn o. Kí wọ́n má tún wá lọ ṣẹlẹ̀ láàrin Olóyè Sunday Igboho àti Gani Adams. Káwọn àgbàgbà Yorùbá kọ́ máa gbọ́ gbogbo information yìí bó ṣe ń lọ kíkan kíkan. Òun ló yẹ jẹ́ pé irú information báyìí kò ń ṣe nǹkan tá a lè gbọ́ tá a kàn máa fojú commonize ẹ̀. Ẹ jẹ́ ká spread ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá tún come across ẹ̀ látòrí channel mi, ẹ tún spread ẹ̀. Tẹ́ ẹ bá tún rí látòrí channel bòmíì, ẹ tún spread ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo àwọn àgbààgbà Yorùbá kọ́ máa mọ nǹkan tó ń lọ. Ọlọ́run ti bá wa ṣe, ayé ti dayé social media. Ọ̀rọ̀ pé mi ò gbọ́, mi ò mọ̀gbà tó ṣẹlẹ̀ kò ní síbẹ̀. Oore kan ṣo tẹ́ ẹ lè máa ṣe àwa Yorùbá ìyẹn, ẹ̀yin ọmọ Yorùbá yẹn, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, òun ni kẹ́ ẹ gbọ́ irú information báyìí, kẹ́ ẹ share ẹ̀, ẹ pín káàkiri, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀. Ayé àtijọ́ ni o, ayé ìsìn ojú méjèèjì báyìí òun ni ká mú tó o. Kọ́ Olóyè Sunday Igboho àti Gani Adams kó má lọ dàbí OPC Fáṣẹ̀hùn àti Gani Adams ìgbà yẹn tó bẹ̀rẹ̀ sí ní para wọn ní ìpakúpa. Ọlọ́run ló bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí àwọn bàbá yẹn sọ sí pé àìmọye ọmọ ẹgbẹ́ OPC tí wọ́n wèsì ẹ̀mí wọn dànù. Ẹ ti rí kí wọ́n má tó wá lọ máa ṣẹlẹ̀ láàrin Olóyè Sunday Igboho àti bá Gani Adams. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá come across fídíò yìí, ẹ bá wa share ẹ. Jọ, ẹ bẹ̀ lábẹ́yìn, ẹ bá wa share. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Oòduà á gbè wá o, Oòduà á gbè wá o. Ẹni tó máa balẹ̀ Yorùbá jẹ́ kò ní wọlé Yorùbá wá o. Ẹ jẹ́ bá wa pín fídíò yẹn jọ, ẹ bá wa share fún ẹni tó wáyé pígbà àkọlé ilé ìtẹ́ come across page, ẹ subscribe sílẹ̀ ilé Global TV, kájọ máa jẹ̀gbádùn ètò yìí lọ. Kẹ́ wá fi èrò ọkàn tí yín náà hàn lábẹ́ comment section. Kí lẹ̀yin rí sọ̀rọ̀ tó ń lọ yìí? Ṣó ń dá bó ṣe ń lọ yìí? Ẹ jọ, ẹ fi èrò ọkàn tí yín náà hàn lábẹ́ comment section. Mo tún padà bọ̀. Ire o.